Ọ̀rọ̀ mi sí ọ lónìí, àkòrí rẹ̀, òun náà ni ká mórí, ká mórí òun bá. Kí Paul Aposteli kẹ́ ti kọ ìwé episteli sí ará Róòmù. Ó ti rí kété ohun kí hàn ará Róòmù wọ́n bẹ̀rẹ̀ sí ṣe, pàápàá wọn lè gbàgbọ́ kèlí Róòmù. Ó ti gbọ́ ìròyìn, ó ti ka lẹ́tà, ó ti gbọ́ ẹ̀sùn lóríṣiríṣi, ríṣiríṣi, ríṣi. Ọ̀rẹ́ á ṣe àlàyé kó bá wo Róòmù orí 5, àríṣe kan ti ṣàlàyé nípa ẹ̀ṣẹ̀ àti kọ́nìyàn ti dòmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀. Gbà kó rí dé orí 6, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2. Ìka rẹ̀ tí a wí, ká tí a ṣàlàyé èyí nì sí, irú ẹ̀kọ́ wo lè ya jẹ́, pé kọ́nìyàn kí a jókòó sínú ẹ̀ṣẹ̀, kí a jókòó bàràkàtà, kí a yí sọ́tún, kí a yí sósì nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Kẹ̀dẹ̀ ara ẹ̀bẹ̀ sÓlódùmarè wí, jẹ́ oore ọ̀fẹ́ rẹ jẹ́ pọ̀ á sínú ayé mi, ya bùyàrì, dá lù mí, dá lù mí. Ṣé kọ́lọ́run bá da oore ọ̀fẹ́ nì sórí ayé ọni kó jẹ́ pé ó jókòó sínú ẹ̀ṣẹ̀, kó mú di pagbá síbẹ̀? Wọ́n èsì kò á yóò ṣe wí kún ti rí náà lọ́lọ́run ti gbà ń pé bá náà dẹ̀ tí ya gbé ìgbé ayé òun. Ṣé kọ́lọ́run bá da oore ọ̀fẹ́ nì sínú ayé rẹ, lùkùríta kọ́ ẹ̀ á? Ṣé oore ọ̀fẹ́ nì wàyà mú ajalè á sí? Wàyà mú apànìyàn á sí? Ṣé kọ́lọ́run bá da oore ọ̀fẹ́ nì sínú ayé rẹ, kọ́ bá ẹ̀dẹ̀ pa ní bá nì, wàá kí hàn ọdún bá lùdì ìdájọ́, kán mọ yọ̀ ṣùdájọ́ rẹ, kán máa gbé ọ sẹ́yìn. Ẹ ṣùrù iṣẹ́ kì oore ọ̀fẹ́ kì Jésù kò mú kó ẹ̀yà ọmọ lẹ́yìn rẹ̀. Ẹ ṣùrù iṣẹ́ kọ yá ṣe lè yí ni o. Lónìí bá ẹ̀ráyé kú tẹ́ yí ìwé mímọ́, ọjà kò dorí rẹ̀ kodò. A sọ ìwé mímọ́ di ọkọ́, kọ̀nìyàn gbé mú ní, kò mú fáko sọ̀dọ̀ ọ̀ra rẹ̀, kò mú fáko sọ̀dọ̀ ọ̀ra rẹ̀. Ààrẹ á ṣe àjàbò ohun burúkú nínú ayé ran. Ohun burúkú jẹ́ pé ó yẹ kán béèrè fún oore ọ̀fẹ́, kán mú gbéjò nù. Ìgbà kan bá rí ta gbé yìí nìkalẹ̀, àdẹ̀ ya dẹ́yẹ asíra kọ jẹ́ pé èèyàn ní yàsọ́nà òtítọ́, ọ̀nà rere. Àjà kò dẹ́yẹ así wọn. Ìka mo rí o. Í ọ̀nìyàn yóò jókòó sínú ẹ̀ṣẹ̀, kẹ́ kí oore ọ̀fẹ́ kẹ́ pọ̀ á sí. Ìwọ lọ á jáde, wàá mọ̀ọ́mọ̀ kó nínú ẹ̀ṣẹ̀ ẹnì. Wàá ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, wàá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ayé rẹ. Ìgbà kan bá ti ṣe yìí ní bá a nì. Bíbélì náà wí bá nínú Jòhánù orí 1 ẹsẹ̀ 12. Ìkété rákọ bá ti gbà á, ìyẹn gangan la fún ní agbára àti ipá láti di ọmọ Ọlọ́run. Àlàyé kan yẹ kó mọ̀ níbẹ̀ ni pé kó bá fẹ́ jẹ́ tọlọ́run, wọ́n ti gbọ́ nípa ikú rẹ̀, wọ́n ti gbọ́ nípa wàásù Jòhánù Baptisi kó wí ní Jòhánù orí 1 ẹsẹ̀ 29. Wí ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run lèyí, ìyẹn ni kò kó ẹ̀ṣẹ̀ ayé lọ bí òun lèyí ni. Wàá gbà pé Jésù òun ní ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ kó mú kó ẹ̀ṣẹ̀ rẹ lọ. Wàá ti ronú pìwàdà. Wo gbéraga, kó dára rẹ láre, kó béèrè fún ìdáríjì, Ọlọ́run á jẹ́ kó dá ọ láre. Wàá dàtúnbí, àtúnbí kọ́ dẹ̀ dá nì, á yí kété kété, á yí padà nínú ayé rẹ. Ìkóríta bí kan báyìí ti fẹ́ dé, kó fẹ́ gbé ìgbé ayé wà bí Ọlọ́run. Ká gbára ẹ̀ṣẹ̀ dá ọ̀nìyàn lásán ké yóò ṣe. Wàá já kó béèrè fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ nì ló ń lọ àmúdúró nínú ìgbéyàwó rẹ. Kọ́kọ́ rẹ kàn fúngbìn mọ́ torí pé wọ́n gba Jésù. Kọ́ ìyá rẹ fúngbìn mọ́ torí pé wọ́n gba Jésù. Kí aráyé mọ̀ ìyà jẹ ọ́ torí pé wọ́n gba Jésù. Oore ọ̀fẹ́ nì lọ ayé òmú dúró. Wàá yóò mórí ti rèje kọ́ sá. Ọ̀yán yóò jókòó sínú ẹ̀ṣẹ̀ o. Kẹ́ kó oore ọ̀fẹ́, kẹ́ pọ̀ á sí. O jókòó sílé ọtí.
Wẹ́ ayé rẹ̀ á lójú, wíwẹ̀ gbàdúrà, wíwẹ̀ gbàwẹ̀. Wàá yà lọ́jọ́ 2 lórí òkè, wàá gbàwẹ̀. Ọjọ́ 6 kó kù àbí ọjọ́ 4 kó kù nínú ọ̀sẹ̀, wàá máa mugbó, wàá máa mu sìgá. Èrí bá wọ́n yóò sùn láyé líbe o, kó gbóòrò rẹ sótan Dẹ̀lílà nílé alágbèrè. Kọjá kun gbé orí rẹ sótan ẹ̀ṣẹ̀. Kọjá kun ìyá jí sí ọkàn àyà Ábúráhámù. Ọyán ọjọ́ òjòkó sínú ẹ̀ṣẹ̀, kẹ́ kí oore ọ̀fẹ́ kẹ́ pọ̀ á sí. Wàá ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, wàá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Gbogbo ẹ̀ lájà kun yá da oore ọ̀fẹ́ rẹ̀, lájà kun dá sínú ayé rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, mo róore ọ̀fẹ́ gbà, ọ̀nìkan gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o,